Kindly subscribe to our YouTube channel, see how to. Click on the subscribe button below and also click on the bell beside this. This will notify you once we drop a new video. Thank you.
Bóyá ní Nàìjíríà yóò oríire ẹ ti olúre o. Ẹ bá mi kí bàmí Jésù kọ́, bàmí àdómi ìdáná, gbogbo Jésù kọ́, ó yá olú ló ní wípé pẹ̀pẹ̀ tí pẹ́pẹ́pẹ́ tí pẹ́pẹ́pẹ́ tí pẹ́pẹ́pẹ́. Mínísítà orí ẹ̀ sókè, kó gàjà ló lọ, ìsàlẹ̀ ti sú ẹ. Màmá òkìkí, màmá òkìkí, àbí ń bọ́lá, ọ̀yà pẹ̀pẹ̀ tí pẹ́pẹ́pẹ́ tí pẹ́pẹ́pẹ́ tí pẹ́pẹ́pẹ́ tí. Mo ní sọ wípé tí í sì. Sọ wípé tí pọ́sibù, sọ wípé tí í ṣeṣe, ọṣà máa ṣàkúṣàkù ẹ máa jó o. Ọṣà máa ṣàkúṣàkù ẹ máa jó o. Ṣàkúṣàkù. Dára mélòdì. Lọ́lọ́lọ́lọ́. Bóyá bábí, ẹjẹ́ ká máa dúpẹ́ bàbá ti ṣe o. Olúyẹ mo bá ròde. Òbí mẹ́gẹ́ mẹ́gẹ́ lọ́lọ́lọ́. Dàpọ̀ àpèsè ọ̀la máa gbọ́. Ẹjẹ́ ká máa dúpẹ́ wípé Olúwa kan ìyàbọ̀ lọ́pọ̀. Dàpọ̀ rèé o. Àpèsè ọ̀la gbogbo ìmọ̀ wọn pátá. Ní bàbá ti sọ́dọ̀. Olúwa sáré gbé ọ̀pẹ ẹ̀kọ́. Wọ́n ní nọ́mbà wá. Ẹbí dàpọ̀ sí àpèsè ọ̀la. Nọ́mbà wá. Ó yá torí Olúwa tó bá sùn síbi. Olú òní ìsọ́jú, òní sùsẹ́wọ̀n, àníwá ẹ̀kọ́, àpèsè ọ̀la, dàpọ̀ rèé, àpèsè ọ̀la, gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́, gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́, wàkàwàkàwà, ó yá nítorí pé àpèsè ọ̀la, ó yá nítorí pé Olúmídà, ọkọ̀ ìyàbọ̀ Olúmídà, ó ti wà nínú oló, ó ti wà nínú oló. Lẹ́jọ́ olú lọ́nà náà lọ́mọ láti ilẹ̀, ó yá nítorí olú passport ìyàbọ̀ òní ìsọ́kù, àníwá ẹ̀tì, ànígbé ẹ̀tì, gẹ́gẹ́gẹ́gẹ́, gẹ́gẹ́gẹ́gẹ́, wàkàwàkàwà, ó yá nítorí pé olú ló sanwó, àpèsè ọ̀làdà, lọ́nà lọ́mọ, ó ti wà nínú olówó. Àyà olú ìyàbọ̀ ló sọ wípé aya ẹ̀sọ́dẹ̀ wá gbọ́ bí mọ́lá máa gbọ́ èèyàn fún mi gbèsà o. Ó ní wípé ṣògbó ṣá búrábúrá lára ẹ̀ o. Màmá òkìkí, màmá òkìkí mi, ayọ̀ táyọ̀ mi, olú. Orin mẹ́ta yìí ti dùdú, ṣe ló mẹ́ díẹ̀ lára ẹ̀ o. Ó mẹ́ díẹ̀ lára ẹ̀ o. Olú, ó mẹ́ díẹ̀ lára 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 ẹ̀yọ́ ẹ̀sọ́ jẹ́. Orin mẹ́ta yìí ti dùdú, ó mẹ́ díẹ̀. Ó yá ìyàbọ̀ ìṣòkò ṣá búrábúrá lára ẹ̀ o. Lára ẹ̀ o. Olùṣọ́ tẹ́tí mọ́nì. Olùṣọ́ tẹ́tí mọ́nì. Fẹ́lẹ́rẹ́. Orí mẹ́ta yìí ti dùdú. Ó yá nítorí olùṣọ́ tẹ́tí mọ́nì o. Ó gbà búrábúrá lára ẹ̀ o. Ó ṣá búrábúrá. Orí mẹ́ta yìí ti dùdú lọ́lọ́lọ́. Ó yá
Thank you so much for watching our videos. And importantly, you need to subscribe because we drop videos almost every day. And how to subscribe? There's a circle here written Gboah TV. Click on it, you see a subscribe button. Click on the subscribe button. That's all. And if you have a big show coming up, any event, you can call us.